هين وكل الذي فوق تراب تراب. هجرت الخلق ترا في هواك وأيتمت العيال لكي أراك، ولو قطعتني في الحب ربا لما سكن لي فؤاد إلى سواك. تجاوز عن ضعيف قد أتاك وجاء إليك مرتجيا رضاك، وإن يك يا مهيمن قد عصاك ولم يسجد لمعبود سواك.
إن ضاقت الدنيا عليك وأظلمت أنوارها واشتدت الكربات، فاجعل صلاتك كلها لنبينا تكفى الهموم وتغفر الزلات. هو من ينادي في القيامة أمتي، هو جنة هو مرسل وخليل.
Gbogbo àwa tí àánú Ọlọ́run àtìfẹ́ tí a ní sí Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم
tó ní kí àjọ wà ń bí lénìí níwájú bàbá wa olójòkú, àwọn ò ní kábíyèsí, ó sì nídìí. Àwọn kankan bẹ́ẹ̀ bá ti ta àlè rí mọ́, ọba aládé ni wọ́n.
Ọba aládé ni wọ́n.
Níjọ́ tí wọ́n bá fẹ́ béèrè adé lọ́wọ́ wọn,
Lọ́fẹ̀ẹ́ bí wọ́n.
Adé ò gbọ́dọ̀ sọnù ńlẹ̀ yìí.
Kò gbọ́dọ̀ sọnù ńlẹ̀ yìí.
Tí wọ́n bá ń lo òde lọ́ba lọ́ba, mo ṣíọ̀ bàbá ò ní wí láwà ní.
Wọn ò ní wí láwà ní.
Adé tọ́ba ẹgbẹ́ wọn ń dé kán pé yẹn kábíyèsí ò sọdẹ́lẹ́bọ.
Kò sọ́dẹ̀lẹ́bọ.
Ìmọ̀ ni ò tó mọ̀. Àwọn kọ̀ọ̀kan ń bẹ tí wọ́n ń jẹ́ ká nábì ò tó dé,
Kánábì tó dé.
àbí ká ní Islam kó tó dé.
Àbí ká ní kí Ìsìlámù tó dé.
Ìgbà táwọn yẹn gba ẹ̀sìn, wọn yí ó kọ náà padà.
Wọn ò yí padà o.
Bí kò wọ́n pè é kíní kan bínú kìlá bínú sàkàrà, ó kọ náà sì ni wọ́n ń jẹ́.
Náà ń jẹ́.
Ó sì wà níbí náà bí ká ní kíní kan Smith, kíní kan Alinsin.
Àlínsìn.
Àwọn ọkọ̀ yẹn ìrántí ń jẹ́ tipẹ́ kẹ́sìn ó tó wọbẹ̀.
Kẹ́sìn ó tó wọbẹ̀ ni.
Kò wá sọ ọ́ di kèfèrí.
Sọ di kèfèrí rárá.
Nígbà tá a ti pè wọ́n lọ́lọ́hun, ẹ máa bú la lẹ́kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan.
Lẹ́kọ̀ọ̀kan.
Bá a pè yẹn kábíyèsí, àṣàpè lọ́lọ́hun.
Àpé lọ́lọ́run.
Àpè lọ́lọ́hun.
Àpé lọ́lọ́run.
Àpè wọ́n lọ́lọ́hun.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló pè wọ́n bẹ́ẹ̀.
Ọlọ́run ló pè wọ́n bẹ́ẹ̀.
Tápò ní bá a gàdọ̀ sí, ṣé ta ni ó bí ọ lẹ́yìn Ọlọ́run?
Lẹ́yìn Ọlọ́run.
Wọ́n gbé ó pamọ́ ni.
Wọ́n gbé pamọ́ ni.
Ṣùgbọ́n gbà tí ọ̀làjú dé, gbogbo tara dán ṣe jẹ́ fi níyì, wọ́n ká ọ̀pọ̀lọpọ̀ kó ńlẹ̀ torí ìwà àṣà tó ti dáyé.
Ọ̀làjú dé. Ìwà àṣà tó gbalẹ̀ kan.
Ìgbà tí ọba ìmọ̀ ní kí n jòkó ti kábíyèsí, Kì í ṣe pé n lè jókòó. Wọ́n á ní àmọ́ ń máa náwó báyìí, ń máa fì báyìí, sí mo lè máa gbá ọ láǹgbàkúgbà.
Àbí?
Ó ní òjé ń jókòó tì í.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ì bá sọmọ ọlá kò lè mọ iyì yín.
Kò lè mọ yíyín.
Yóò kàn máa rọ̀gbọ̀kúlé lórí ní máa taari yín. Ẹ̀yin ò sì ní fẹ́ sọ̀rọ̀ lápẹ́ yìí lẹ gbàlá lè jọ, àmọ́ yóò ti fara ní ọlá.
Allah.
Lóde ní kí ìmáàmù tí òun ò ní sọ̀rọ̀ tí ò ní máa dà yín láàmú òjòkó tọrọwọ́ mi ò ní dilẹ̀ sí mo lè kì í lápá gíra nísìn.
Rárá. Ẹ̀ ní ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ lálàáfíà, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ torá a gbọ́dọ̀ rí ọlá fín.
Àgbọ̀rọ̀ sí. Àgbọ̀rọ̀ rí ọlá fín.
Mo sì lè kí ẹ̀yin mọ́lẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ wí jèrè.
هو من ينادي في القيامة أمتي.
Torí pé gbogbo tí ń jẹ́ ọba fẹ́ ùláyà ala ardihi.
Tí ń jẹ́ ọba. Allah. Akram.
Bòjì Ọlọ́run ni ọba lórílẹ̀ ayé, bòjì ìmẹ̀jì Ọlọ́run ni, bòjì Ọlọ́run. Man akramahu, ẹ̀ tó bá pọ́n ọba lé.
Pọ́n wọn lé.
Algazi.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Àmín. Akramahu Allah.
Allah.
Fúnra Ọlọ́run ni ó dá aṣọ àpọ́nlé fẹ́nitọ̀.
Yóò dá aṣọ àpọ́nlé fún un.
Ẹ sọpọ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Wẹ̀mẹ́n ahanahu, gbogbo ẹ̀dá tó bá yẹ̀yẹ́ ọba tó ṣe bí ò ti bá a mú. Torí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé nǹkan lágbára àti rí ọba fín, àmọ́ náà tó lọ́ba ni ó jẹ wọ́n yà.
Yóò jẹ wọ́n yà.
Ẹ náà wo àwọn olówó táǹkù táǹkù nùlù.
Àwọn wo? Tánkútánkú.
Wọn ì rí ààyè ọlá kó ju àwọn lọ. Owó ni wọ́n ní wọn ò nígbà, ọba ní í ṣègbà.
Ọba ní ṣègbà.
Ọba ní í ṣèlú.
Ọba ní ṣèlú.
Wọ́n lè fi olówó wéra wọn bíi mẹ́rin lu wa ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin lówó bákan náà. Kò sí ọba tí bá ọba kan ló gbà nù lú, àfi tí ó bá dé adé yàrá tí ò tó kó dé jáde.
Yóò tó kó dé jáde.
Ó fi wọn orí wò ni.
Wọ́n rí wò lásán nulẹ̀ ni.
Ìdí ẹ̀ lẹ́fi gbọ́dọ̀ máa bàbàrà wọn ọba.
Díẹ̀.
عليك بطاعة السلطان سرا.
Bàbá olójòkú.
Bàbá olójó.
Àlẹ́yíká.
عليك بطاعة السلطان سرا.
Wọ̀jàhárá.
وجهرا ما بقيت مدى الزمان.
Bàbá olójòkú ni ẹ pè mí.
Àwọn náà pé bàbá.
Ẹ gbàgbé ẹ, ọmọ tíṣà ni mí, owó tíṣì náà fi tọ́ mi, òru àná mo wọ̀lú, ó yẹ kí n sinmi.
Ó yẹ kí bàbá ó sinmi.
N lè torí èyí kí n wá kú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ skul tán ti pè mí tì ní dán lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá mi ní ẹni? Mo lọ Arámọkọ.
Arámọkọ.
Arámọkọ mo gbà lọ Ìbàdàn, Ìbàdàn sí Èkó kí n tó máa darí bọ̀ lánàá.
Ká tó máa darí bọ̀ lánàá.
Àmọ́ ẹ̀yin lẹ pè mí, báyébáyé ni ká tẹ́ jẹ́jẹ́ ká gbádùn rẹ̀ gbà. Báyébáyé yẹn tán tí ó tẹ́ jẹ́jẹ́ wọ́n jẹ ayé lẹ́yìn rẹ̀ ni.
Ayé lẹ́yìn ẹ̀.
Yóò kàn rọrùn dálẹ̀ fún ẹ tí ó máa lò ní.
Allah.
Agbógbà tá à ń sáré káká yóò lè yẹ ńgbà tó wá yẹ ká tó sáré kú ni.
Àbí?
N tá à ń wá ká Ọlọ́run ti ṣe.
Ọlọ́run ti ṣe.
Ṣèbí ká máa bomi rẹ́ kó má gbẹ lókù.
Wọ́n gbẹ lókun. Akrama.
عليك بطاعة السلطان سرا.
Wọ́n jẹ hara.
وجهرا ما بقيت مدى الزمان.
Ó ní wọ́n tó fẹ́ nísinmi.
Tó fẹ́ nísinmi.
Ẹni náà nílùú Òjòkú.
Náà.
Ẹ sọ bẹ́ẹ̀ jáke.
عليك بطاعة السلطان سرا.
Bàbá wa olórí Zùmùrà, ẹ máa bọ̀ ní àyín.
وجهرا.
Ẹ máa bọ̀.
ما بقيت مدى الزمان.
Kábíyèsí yọ̀ǹda bẹ́ẹ̀.
Wọ́n yọ̀ǹda bẹ́ẹ̀.
Discipline lẹ́ni ní ò jẹ́ tapẹ́rẹ́ àgbàlagbà yìí ṣe tí ó di ó tẹ̀ ẹ̀ sì ní tẹ́.
Ẹni tẹ́.
Wọ́n dàgbà débi kí wọ́n máa bọ̀, àgbọ̀dọ̀ pé wọ́n ó padà.
Àgbọ̀rọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ nù fẹ́yìn ọ̀dọ́ àfà. Bọ́lẹ̀ tí ìdẹnu ayé tọ́ ni wọn fàgà rẹ síwájú Ọlọ́run ni ò tí ì pè ọ́.
Ọlọ́run ni ò tí ì pè ọ́.
Ìgbà tó lọ́n pè é ní sẹ́sẹ́ ń pè wọ́n.
Ṣé bàbá ó pè é nísìnyí? Ọlọ́ tòní.
Àgbàlagbà dáadáa tí wọn ò kanú.
Àgbàlagbà rí.
Náà.
عليك بطاعة السلطان سرا.
Ṣé mo lè sọ̀rọ̀ lu òjòkú yìí?
وجهرا ما بقيت مدى الزمان.
Fújì. Mo lè sọ̀rọ̀ lójòkú.
وجهرا ما بقيت مدى الزمان.
Ẹ wí. Ìwọ tó fẹ́ kú rí ọ ní náà kò dá mi lóhùn lójòkú.
Naam.
Ọ̀fẹ́ kọ́ ọmọ rẹ ó dẹrú ayé.
Naam.
Ọ̀fẹ́ fi ebi gba àwẹ̀ tán.
Naam.
Ọ̀fẹ́ sínú dáadáa, ọ̀fẹ́ jẹ sàríire.
Naam.
Alẹ́ yìí kà.
عليك بطاعة السلطان سرا.
Ó ní ìlú yẹn tí wọ́n ti lè fi jọba.
Tó fi jọba.
Àbáyàn sí àwọ̀ kó tó dọba, tó bá débẹ̀ tán lọ gbà fọlọ́.
Lọ gbà fọ́lọ́hun.
Wọ́n dùn gbogbo tí wọ́n bá dùn kò dáa.
Kò dáa.
Tó o bá fẹ́ bí ntẹ́lẹ̀ nìkan tó sì rí má fẹ́ kò yá yìí nù.
Kò yá yìí nù. Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n tó ṣe àbí nǹkan ní kábíyèsí kò yá yìí nìyẹn.
Nǹkan ṣe nù.
Àṣepé tó wù ọ́ kò wù ẹlòmíì.
Kò wú ẹlòmínú.
Ó yẹ kó wù ẹlòmíì, ìwọ lọ́ọ́ tìraka kó já mọ́ ọ lọ́wọ́.
Ọmọ lọ́wọ́.
Ọwọ́ afẹ́ ra lẹ̀ wọ́n ní wọn ò ná rí ilẹ̀ oró nù.
Wọ́n ní wọn ò ná Ilẹ̀ oró ni.
Tọ́ ọ bá ra ọ̀ ní forí rẹ gbénu rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ilẹ̀ tán pati ìwọ lọ fẹ́ rà.
عليك بطاعة السلطان سرا.
Olódòwò rẹ.
Ó dọwọ́ rẹ.
Ní kọ̀kọ̀ níbi tó o bá dá wà, máa fẹ̀mí gbàtọ́ba.
Máa fẹ̀mí gba tọba.
Máa fẹ̀mí yẹ sí.
Máa fẹ̀mí yẹ sí.
Kúrò ní di ànígbà.
Kó ń di
Bọ́ọ̀ bá ti gbọ́, Ọlọ́run ò ní gbà fún ọ.
Kò ní gbà fún wọn náà. Allah. Akramakumullah.
Kódà mo rí kinní kan lónìí.
Bàbá rí nǹkan lé ní.
Èyí tí ọba bá ń pè lọ́rẹ̀ yín, ẹ wà very careful.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ṣe Yorùbá ni kì í ṣe bí ọ̀rẹ́ o.
Ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ dákun o.
Ẹ dákun o.
Àwọn ni wọ́n pè yín lọ́rẹ́ o.
Àwọn ni wọ́n pè yín lọ́rẹ̀ẹ́.
Ẹ̀yin lẹ́pẹ́ à bọ́ọ̀ bá bá wa sí é nì. Jàmá nílùú Òjòkú.
Nílùú Òjòkú yìí.
Idà.
Ìdà.
Àti akọ.
Àtàkọ̀.
Wọ́n wá ń jà.
Wọ́n ń jà.
Akọ sọ pé òun yìí sẹgbẹ́ ẹ̀dà.
Olóhùn ìṣẹ́gbẹ́ ẹ̀dá.
Tóró ló ń bà sí rí idà.
Olóhùn bò láṣìírí.
Idà lẹ́mi sẹgbẹ́ rẹ ọ̀lẹ́ gé nǹkan.
Ọ̀ lè gé nǹkan tiẹ̀.
Ìjà wa dùn ọ̀ pọ̀.
Ìjà dùn ọ̀pọ̀.
Níjọ́ tí inú ń bí idà báyìí, ó kàn fa àkọ́yà ni.
Ó fàyà.
Ó ní sèbọ̀ oníwọ̀ lọ bàṣírí mi kí lọ jẹ́.
Kí lọ jẹ́?
Sẹ́ni fi ọ́ gẹ́ran ni. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ọlá ṣe rí.
Bẹ́ẹ̀ lọ̀rẹ́ ọlá rí o.
Ẹ gbọ́dọ̀ bá débi tí labalábá yóò lọ dìgbò lẹ́gùn tásọ yóò fi ya.
Yóò wá ya.
Ọ̀rẹ́ wo lọ bọ́ ọlá ṣe tó fi ń la ọkọ ọmọ lórí kò ní yí ọmọ.
Ní yí ọmọ.
Bó lọ.
عليك بطاعة السلطان سرا.
Ẹ̀yin lẹ́ni ń sọ̀rọ̀ o.
وجهرا ما بقيت مدى الزمان.
Ṣùgbọ́n kábíyèsí olójòkú.
Bàbá olójòkú.
Ọ̀yàyà pọ̀, ọ̀yàyà pọ̀, ọ̀yàyà, ọ̀yàyà.
Bẹ́ẹ̀ ni. Allah.
Irú wọn sì ni wọn ikú bọ̀rọ̀ torí ẹ̀jẹ̀ wọn ò lè ru.
Kò lè rú o.
وجهرا.
Ẹ̀dá tó bá lóun ó ṣe bọ́lá ṣe kẹ́hìn tó kò ní lẹ́gbẹ́ láyé.
Kò ní lẹ́gbẹ́.
Yóò máa tilẹ̀kùn wọn rí bí wèrè.
Bí wèrè.
Yóò máa wú tutu bí ẹran ọlọ́yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàlẹ̀ rí i pé yóò kàn ẹ̀jẹ̀ ló kàn dì ní ó kú dànù.
وجهرا ما بقيت مدى الزمان.
Tá a bá lò dín ẹ lọ́ba lọ́ba.
Tá a lọ.
Bàbá olójòkú ni wọ́n dìde.
Àwọn ni wọ́n dìde.
Ó yá owó àwọn afáǹkọ́.
Owó àwọn afáǹkọ́.
Ìjọ mi wọ́n bọ agbádá kalẹ̀ àti ẹ̀ lọ́bì kan wọ́n ti ẹ̀ wá agbádá wojú agbo.
Bẹ́ẹ̀ni.
Mo náà
Wọ́n wá agbádá ojú agbo.
Kí sì ló fà á?
Kí ló fà á?
Ipò yìí ẹ̀jẹ̀ ó gùn yín.
Ẹ̀jẹ̀ ó gùn yín.
Ẹ mú fúyẹ́ pé a kú òun bẹ́ẹ̀.
Allah. Allah.
Ipò wo lọ wà tó ń di kúkú?
Tó ń di kúkú.
Tó o bá ní òda fẹ́nìkan rí kó tó kàn ọ́, ṣé wọn náà ní ó tún dáa fún mọ́?
Ṣé wọ́n ní ó dáa fún ma?
Tó o bá já kọ̀kọ́, ṣé wọn náà lọ́ọ́ tún jẹ́ kàn yín?
Àbí?
ويكفيك قول الناس فيما ملكته.
Wàjáhárà.
وجارا ما بقيت مدى الزمان.
Wọ́n ní tó bá ń bẹ láyé tó sì ń mí.
Tọ́ mi.
Mọ́ wà náà tí ó sọ̀tà ọba àlùyìn.
Má sọ̀tá ọba o.
Ọkùnrin tó ṣe wọlé ń pa ẹ̀wò tó jòkó lẹ́yìn obìnrin lọ́ọ̀kan o.
Ẹ farabalẹ̀.
Kúrò lẹ́yìn obìnrin o.
Kó ń bẹ̀rùn ibẹ̀ sáyé ọkùnrin.
Wá dúró tàwọn ọkùnrin ẹgbẹ́ rẹ níbí.
Máa bọ̀ ní àyín.
Kí wàá lọ wọ obìnrin náà wọ́n náà kú mi wá dúró láàrin obìnrin bí.
Wọ́n á sọ wọnú àwẹ̀.
Bó o lọ wí jì.
وجهرا.
Bọ́kùnrin ò bá èdè wọ̀ǹdé ń tiẹ̀ jẹ́ mọ́ dà lóhùn.
ما بقيت مدى الزمان.
Àbí èwo lọ̀rọ̀ jẹ́jẹ́ létí obìnrin olómi.
وجهرا ما بقيت مدى الزمان.
Ojú mi rí ẹ̀yìn ọ̀lù.
Bẹ́ẹ̀ ni.
وجهرا ما بقيت مدى الزمان.
N tó wà níwájú họ́ọ̀lù ni wọ́n máa kà.
Ni wọ́n máa kà.
Ẹ̀gbọ́n n tí ń bẹ lẹ́yìn fẹ́ǹsì.
Lẹ́yìn fẹ́ǹsì.
Tí ń bẹ lẹ́yìn àgànná àwa kan mọ̀.
Lẹ́yìn Bẹ́ẹ̀ ni.
Ojú wa tó kò kọjá tó ń wò.
Bẹ́ẹ̀ ni.
وجهرا ما بقيت مدى الزمان.
Kábíyèsí. Wọ́n tó bá ti ń bẹ tó fẹ́ káyè rẹ̀ ó lákùdé.
Káyè rẹ̀ ó lákùdé.
Ọ̀fẹ́ káyè rẹ̀ ó rújú bí omi tí màálù dàrú.
Allah.
Má sọ̀tẹ̀ ọba.
Má sọ̀tẹ̀ ọba.
فطاعة من له أمر ونهي.
Kódà ta ló perfect lẹ́yìn Ọlọ́run?
Náà. Lẹ́yìn Ọlọ́run.
Ẹ̀yin lọ́ba kan kú ibi kan, Ọlọ́run nìkan ni ò sí ibi tó kù sí. Gbogbo ẹ̀dá náà níbi tó kù sí, èmi gan ni mo kù sí.
Gbogbo ẹ̀dá ní òní.
Àfi tẹ́jì ò bá sàn lára wa mọ́ lókù. Kí ló dé tẹ̀ rí ibi téèyàn dáa sí tó ṣe pé ibi tó kù sí lẹ̀ ń rí?
Lẹ́ ń rí.
Ìyẹn ń darí ilé ẹni kò máa ṣe.
Ẹni ò máa ṣe.
Wọ́n tó ń darí ìyàwó rẹ̀ àtọmọ àtajá tájá sì kẹta.
Tájá sí kẹta.
Ṣé ẹ rí i ṣe?
Ṣé ẹ rí ṣe?
Ọ̀tọ̀ dédé ajá rẹ̀ gan mọ́jú sí ọ.
Ó mọ́jú sí ọ ni.
Ajá ò jèrè ẹ.
Bẹ́ẹ̀ ni ọ̀gbọ́n kárí inú.
Mùsù rẹ̀ ò lè yọ ọmọ ọtọ ọba tó dédé níbi tó ní kàdé. Mùsù rẹ̀ mùsù.
Mùsù.
Ilé kejì lọ ti ń lọ gbé mùsù rẹ̀ ibi tí wọ́n ti ń kẹ́ ní lọ sùn.
Ibẹ̀ ní lọ́sùn.
Ìwọ tó ní gan ọ̀dájú ni ọ́.
Ọ̀dájú ni ọ́.
فطاعة من له أمر ونهي.
Kéèyàn ó tẹ̀lé tọba àlú.
Tẹ̀lé
أمان في أمان في أمان.
Ìfọ̀kànbalẹ̀ ó jẹ́ tiẹ̀ ni.
Yóò jẹ́ tiẹ̀.
ولا تأبع بذي سفه وطيش.
Mọ́ kí á pẹ̀lú ẹ̀ wèrè o.
وديع.
Àwọn ẹni ilẹ̀.
Àwọn ẹni
قد يمنيك الأماني.
Àwọn tí o máa sọ ní gan yẹn sọ́ba àlú.
Sí ọba ìlú.
Lọ rí fín.
Lọ rí fín.
Sọ́bẹ̀yìn lẹ rọkọ̀ tí ń gùn. Ìgbà náà ń kọ́.
Ìgbà náà ńkọ́.
Wọ́n á bunni ní nǹkan náà ni.
Wọ́n bóyá ní.
Ọ̀rá fìlà fún yàn ní kò jòkó jẹ́jẹ́. Ṣé wọ́n lọ fún lórí tí ó dé sí?
Ṣé wọ́n lọ fún lórí tí ó dé sí?
Àbórí ó sàgbà fìlà.
Àbórí òṣàgbà fìlà.
وديع.
Ọ̀sìn wa bóyá ní nǹkan lọ wá fẹ́ dọ́lọ́hùn.
Lọ́fẹ́ dọ́lọ́hún.
Àbí tẹ̀ máa fi sọ̀rọ̀ sí wa kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ara sọ fún rí, ara bàtà fún rí. Ṣé wọ́n lọ fún mi lẹ́sẹ̀?
Ṣé wọ́n lọ fún bàbá lẹ́sẹ̀?
Ṣèbẹ́sẹ̀ ni o gbọ́dọ̀ kúrò láà.
Àbí?
Tán kan bá tó wá jàjà sóore fọ́ba ìlú, wọ́n sọ̀rọ̀ àwọn dọ́lọ́n kékeré mọ́ lọ.
Sọ di.
Ẹ gbọ́dọ̀ jáde à ń bọ̀ akin nílé. Bọ́ bá ti pẹ́ ń jáde ni.
Bẹ́ẹ̀ ni.
Ta ló ń bá wíwá?
Ìwọ pẹ́ wò.
وضيع.
Bínú gbé ọkọ̀ tó bá rà wò.
Bínú gbé.
Kọ́wọ́ yẹn tí ó bínú rà mí.
Kọ́wé èèyàn tí ó bínú rà mí pààrọ̀.
Ọ̀kan tó gbé ń lọ bínú gbé mẹ́wàá lè pàdé pé àà ẹ̀gbin.
Ẹ̀gbin rèé.
Ẹ̀gbin ní mọ́ra ayé sọ̀rọ̀ fún yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n bá yàn kọ́ nísìn.
Ẹ̀gbin ẹ fẹ́ yàn wọ́n jẹ, ẹ fẹ́ yàn mọ́mọ́ ọ̀fà jẹ.
Ẹ fẹ́ yàn wọ́n jẹ.
Ló sún mi débi tí mo dé yìí.
قد يمنيك الأماني.
Bẹ́ẹ̀ ni.
وضيع قد يمنيك الأماني.
Mò ń kìlọ̀ fún gbogbo olú òjòkú.
Bàbá ń kìlọ̀ fún yín.
Wọn ní gbogbo ẹni tí wàá máa kọ́ ọ níkọ̀ ó kọ́ sọ́ba.
Sí ọba.
Tètè ya fún.
Ìyá fún ọ̀tá rẹ ni.
Toríjọ́ tí yóò bá bàjẹ́ kó má bàa kàn ọ́.
Bàbá kan wọ́n náà.
Sọ̀rọ̀ ohun tí ayé ẹ ti dojúrú kò lọ́mọ gidi tí ń pè.
Kò ní.
Olórí búwẹ́ ni eré kúnra ni ìwọ má dà lóhùn.
Má dà lóhùn.
Ọba àlú lè ṣe tó dùn yìí, wọ́n da sọ́ọ̀bù ọlá bá sọ̀rọ̀ ni.
Wọ́n da sọ́ọ̀bù wọn ni o.
Ẹ lọ wọ ẹni tó súnmọ́, yóò wá lọ lóru, yóò wá mú ọ̀dà ní kábíyèsí, ọ̀rọ̀ ọ̀sán kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ sì mí gbọ́ ni.
Ẹ sì mí
Kìsì kọ́ máa tàka kí lẹ́ẹ̀ fi mí ṣe àjọ nílẹ̀ ẹ jọ nílẹ̀ yìí.
Ẹ jọ nílẹ̀ yìí o. Ọ̀yájú nù.
Bẹ́ẹ̀ yẹn ńlá bá ń bọ̀ sí wọ́n lè yálé tiẹ̀.
Sálẹ̀ yálé ẹ̀.
Wọn ò ní yálé rẹ̀.
Wọn ò ní yálé tiẹ̀.
Èrò nínú èrò lọ wa èrò ọ̀ tí ì dojúlówó èèyàn.
Ọtí ìdójúlówó èèyàn.
Ìyẹn kí mo wá sọ àmọ̀ sọ yín níjọ́ mi.
وضيع قد يمنيك الأماني.
N tó sì fi wá mọ̀, ta ni ó pè mí lọ́wọ́ kan báwọn tí sì bóde lu báwọn bí ìbá ṣe olójòkú.
Tí bàbá ó Tí ì bá ṣe rú yín.
Ọ̀rìn máa bọ̀, ta ni oní kó máa bọ̀, kí lọ sọ mọ́lẹ̀ tó ní kí n bó gbérù ọ̀.
Àbí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Bó ń sọ lójú wọn nìyẹn.
Bàbá ń sọ lójú wọn nìyẹn o.
Tí n bá kú òlọ́fà lásán, ń bí ọ pé kí lọ dìdá ní.
Lásán. Kí lọ dìdá ní.
Tó o fẹ́ gbé òkè kúrò láàyè rẹ̀.
Tó fẹ́ gbé òkè kúrò láàyè ẹ̀.
Ah.
Kí lọ dì dání.
Kí lọ wọ̀n.
Kí lọ wọ̀n.
Kí lọ tó.
Kí lọ tó. Allahu Akbar.
Gbàtà wọn fà dé mo mi rí.
Bàbá kọ́ mi rí.
Ah!
Ah, ó mọ̀.
Wọ́n sọ lẹ́mìí pé ẹ̀fọn tó bà síta là á máa pa.
Là máa ń pa.
Ẹ̀fọn tó bá ti gọ síyàn lábẹ́, wọ́n bá fẹ́ pa ọ̀fọ́ra rẹ̀ lábẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gọ sábẹ́ wá bá mi ni, o sì gbọ́dọ̀ gbára mi lábẹ́. Torí tí màá ti dólójó kúlò ara mi ni ìdálóbó rẹ̀ wíjẹ.
ولا تأبى بذي سفه وطيش.
Ó tún wá jẹ́lu ọmọ ìmáàmù.
Bẹ́ẹ̀ ni. Olólùfẹ́ bàbá.
Olóyè mi bò lọ wíjèrè.
وضيع قد يمنيك الأماني.
Olólùfẹ́ mi tààrà. Ẹ jókòó.
وضيع
Ọmọ ìmáàmù.
قد يمنيك الأماني.
Tí n bá lọ program, olójòkú ti máa ti ẹ ọmọ ìmáàmù ti dọ́kọ̀ ọmọ ìmáàmù. Wọ́n wá bọ́ sí títì ìgbà míì.
Wọ́n bọ́ títì.
Wọn ò ní wẹ̀wù.
Wọn ò ní wẹ̀wù.
Wọ́n wà náwó báyìí ọ́ dé dáadáa. Ìyẹn náà tó kìlù yín ó sáwọ́ sí mi kí n máa sáré bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí bàbá wa wọn ni ìtẹ́ wà ní chairman fún Ọ̀yún local government nílùú ìyá mi, ìlú ìyá mi Ìlẹ́mọ̀nà.
Local government. Ìlú wa lọ́hùn.
Àwọn ọmọ Ẹlẹ́mọ̀nà máa rí gẹ̀gẹ́ kàga.
Gẹ̀gẹ́ kàga.
Bó o lọ wí jèrè.
فطاعة من له
Gbàtẹ́ ń ṣèjọba káàkiri ajalùbáríkà wọn.
Àjàlùbáríkà wọn.
Bàbá wúlò púpọ̀.
Wọ́n wúlò púpọ̀.
Ẹ wúlò.
Ẹ wúlò.
Mo kí ọ̀rẹ́ kábíyèsí.
Bàbá kì í.
Bàbá lọ́rẹ́ mi tààrà. Bó o lọ wí jèrè.
فطاعة من له
Childhood friend.
أمر ونهي.
Láti kéékèèké.
Láti kéékèèké.
Ẹ sì dọ̀bà táwọn òbí nù yín. Ẹlòmíì lè takú tí ò ní dáàfin mọ́, aníkìlá máa pè é ná. Ara yín náà lọ́la àdúrà.
أمان.
Àtọwọ́ ìmáàmù náà.
في أمان في أمان.
Tẹ́ ẹ̀ jọba lera yín ká àsórí adé náà ń lé kánjọ náà.
أمان في
Ẹ takoto, ẹ sọ̀gọ̀, ẹ tún jọ ọmọ ẹwọ́ mi ìwé òlọ́yìn dèrè.
أمان في أمان في أمان.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
فطاعة من له أمر ونهي.
Bàbá ìmáàmù, mo ti kí púpọ̀ báyẹn.
أمان.
Ẹ̀yin àgbàlagbà, mo ti kí púpọ̀ báyẹn náà báyẹn.
في أمان في أمان.
Mo kí bọ́ba kí lẹ́ po iye wọn náà, Ajírọ́ba.
Ajírọ́ba.
Ajírọ́ba 1 and 2.
1 and 2.
Àmọ́ ẹ̀ ní senior.
Ẹni
Ń sọ senior yín lónìí. Wọ́n sì wá jẹ́ Ajírọ́ba, sèbéyàn ló jẹ́ asùntọ́ba.
Sẹ́yìn ló jẹ́ àsùntọ́ba.
Olórí ní asùntọ́ba.
Olórí lásùntọ́ba.
Torí gbàtọ́ba ńlọgá Ajírọ́ba.
Olọ̀gá Ajírọ́ba.
Gbàtọ́ba jí tó wẹ̀ tán.
Tó wẹ̀ tán.
Tó múra lọ tó rí ní tiẹ̀ tó lọ jírí.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kó wẹ̀ fọba.
Ẹnìkan kó wẹ̀ fọ́ba.
Bó o lọ wí jèrè.
أمان في أمان في أمان.
Mo kọ́ kí asùntọ́ba.
Bàbá kí àsùntọ́ba.
Mo wá kí Ajírọ́ba.
أمان في أمان في أمان.
Mo kọ́ àjẹmọ́ mi látọ̀fà látọ̀rọ̀ mọ́láṣẹ́ fújì ojú ọlá pé bó o lọ wí jèrè.
أبا بذي سفه وطيش.
Mo kí gbogbo yín yányá.
وضيع.
Wọ̀nà kádì mo kí.
قد يمنيك الأماني.
Bàbá bò lọ wí.
وديع
Kí ló ṣe ẹ́ńjìnì rẹ̀?
قد يمنيك الأماني.
Ẹni bá yòǹbá ànábì òní ṣòfò.
ولا تأبى بذي سفي وطيش.
Mo kẹ́yìn ìyá wa.
Bàbá kí.
وديع
Ẹ̀yìn ìyá alálùbáríkà.
Ẹ̀yin ìyá alálùbáríkà.
قد يمنيك الأماني.
Mo kí yín. A kú oṣù yọnu.
A kú oṣù yọnu.
Ẹ jòkó dáadáa, ẹ jòkó dáadáa.
قد يمنيك الأماني.
Ẹ jòkó dáadáa.
Mo kẹ́yìn ọkùnrin náà, mo kẹ́yìn akẹ́kọ̀ọ́
Akẹ́kọ̀ọ́ bàbá kí.
ní Muslim secondary school wa níbí Ọlọ́run lójòkú látọ̀dọ̀ principal yín tẹ́ fi kalẹ̀ gbọ̀n.
Tẹ́fi kalẹ̀ gbọ̀n.
Ọlọ́jì ẹ lálùbáríkà.
وديع قد يمنيك الأماني.
Wí dáadáa. Jama.
Jama.
Ẹ dá mi lóhùn dáadáa má ní.
وديع
Ee.
قد يمنيك الأماني.
Mo kábíyèsí ọlọ́fà sáàfin.
وديع
Ìfẹ́ tí ń bẹ láàrin àwa àti òjòkú Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
قد يمنيك الأماني.
Ẹ ṣe àmín. Bàbá ìmáàmù parí tó pọ̀.
Wọ́n parí ẹ̀.
Wọ́n ní kọ́ lọ́hùn wọlá bọ́fà sí lálùbáríkà.
Tọ́ba lálùbáríkà.
Ń tó burúkú jù ní kọ́ mẹ́ni tó jù lọ, kọ́ sì mọ́ mẹ́ni tó jù ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Àìmẹ́ni tó jù lọ níwọ̀n àtọmọdé fi jọ jẹun tán lẹ́ẹ̀kan náà.
Ọjọ́ jẹun tọ́lẹ̀ kan náà.
Oríire ò pé àgbà àyà ni ọ́.
Àgbàyà ni ọ́. Àgbàyà ni ọ́. Àgbàyà.
Ọmọ fi wá ń gbọ́ ọlọ́mú pé èé ṣe dádì.
Ìyẹ́ ẹjẹ́ tó.
Ìyẹ́ ẹ̀jẹ̀ ètò.
Ẹsẹ̀ máa dékù fún mi.
Ẹ̀ sẹ́mọdé kù ni.
Ẹsẹ̀ máa dékù ni.
Ẹ jẹ́ àsódà kéèyàn mọ téèyàn bá jù lọ.
Ó dáa kéèyàn ó mọ̀ ọ́n.
À ń travel jò ní ẹnìkan wá ṣe bàtàbàlà.
Ó ṣe bára bàrà.
Dírẹ́fà mi wá fẹ́ páàkì, mo ní ah.
Ah,
Ọ̀ sì jí wọn ó gọ làákà mi bó ṣe pé tó yìí.
Àbí?
Ṣé o tó ọmọ bá já ni?
Ọmọ bá jáde léyìí.
N ò ní bú ọmọ wọn ẹ̀ sì ń pera yín láàfáà, èmi wọn ò tànú bá.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn drivers tẹ rí yẹn alágbàkò ni wọ́n máa ń ra ọ̀ràn bọ̀yàn lọ́rùn.
Wọ́n máa ń ra bọ́yàn lọ́rùn.
Èyàn lèyàn ò mú bérebére.
Bẹ́ẹ̀ni.
Má bínú fújì bó lọ wí jèrè.
وديع قد يمنيك الأماني.
Wàhálà tẹni tó lọ kò lè fà.
Tí ò lè fà.
Ẹni tó gbà kó máa bá àwọn wá yóò sì máa dá ọ̀ràn.
Yóò máa dá ọ̀ràn.
Ó lè tàmí sí yàn láyọ̀ àní ẹ mú mi wò.
Ẹ mú mi wò.
Kò sì tó bẹ́ẹ̀ o, ẹni lọkọ̀ ló tóbi o.
Òun ló tóbi.
Ètò ṣẹlẹ̀ sí mi níwájú kókó mẹ́rin kọ́ tí dírẹ́fà mi wọ mi lójijì jim.
Níwájú kókó. Jim.
Bàbá kan sì ń tó kó bọ̀ tó ń rorin bọ̀.
Tí ń rorin bọ̀.
Mo ní dúró bí ọdún.
Bàbá ní dúró tẹ́mọ́lẹ̀.
Mi sá mo mú ọ lóde. Ó wá páàkì ní ń fì.
Ní ń fì.
Gbàtí òkú lọ́nà mo ní èmi fẹ́ mọ̀. N bá bóde white mu ọjọ́ náà. N bá dọ̀bálẹ̀, bàbá yóò bínú.
Bàbá ẹ má bínú.
Ó lọ́mọ àgbàlagbà ní ọ̀.
Allahu Akbar.
Ó ní ngbà tó wọ mi.
Tó wọ mi.
Mo fẹ́ kẹrin òkú mẹ́rin ni yóò tiẹ̀ jẹ́ kò jẹ́ kí n dán nǹkan wò.
Kí n dán nǹkan wò.
Ah, ó ní yóò tiẹ̀ jẹ́ kò jẹ́ kí n wọ̀nyí wò.
Jẹ́ kò jẹ́. Kí n dán nǹkan wò.
Ó náà ń tẹ́ yí ọlá kó tẹ́ ń ṣe bàlùbàlù ẹ̀ kàn bá yí ọlá jẹ́ ni.
Tẹ́ ń ṣe Ẹ bá yọ ọlá jẹ́ báwọn.
Ẹ̀yin ló yẹ kẹ́ káàm ju
Bẹ́ẹ̀ni.
tọ́lọ́ọ̀lù navy. Bó o lọ wí jèrè.
فطاعة من له أمر ونهي.
Kí navy ò tó síwọ́ náà yóò tó kọ́ gbá ọ̀gá rẹ̀ létí.
أمان.
Kábíyèsí.
في أمان في أمان. أمان.
Alayka bi suhbati. Musliudeen.
عليك بأهل الخير إن شئت صحبة.
Ọgbà. Wọ́n ní wọ́n tó bá fẹ́ ga.
Tó fẹ́ ga.
Àwọn ẹni ẹ̀sà ni ọjọ́ wọn rí léètì rẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
Lọ bá àwọn ẹni tó ga rìn, wọ́n lè fọ́ ọ lápá débi tí wọ́n ti ga. Ọ̀fẹ́ mú yàn lọ́rẹ̀ẹ́ ayò, ọwọ́ á mú ẹni ilẹ̀ lọ́rẹ̀ẹ́ ayò, kò ní jẹ́ ọkọ́ lè yọrí. Àti tiwa bá rẹ sọ ti lò tán ni. Ọ̀la kò nù òrí kọ́, yóò mọ discourage ẹ, kò ní jẹ́ ọkọ̀. Lọ bẹ́ni tó ti kọ́ tiẹ̀ yọrí kó sọ̀nà tó gbà kọ́ tiẹ̀ fún ọ.
عليك بأهل الخير إن شئت صحبة.
N tó ní mi láabi kí n bẹ́yàn rárá dáadáa ni ò sí.
Bẹ́ẹ̀ni.
Because gbogbo mọ̀ràn tí n bá mú wa ká fi ga kò Ní gbà wọlé.
Kò ní gbà wọlé.
Ọlá kórìí tí ẹ ti yàn àbárí àwìn.
Ó ti yàbàrí àwìn.
Yóò kó balùwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
ففي صحبة الأخيار تلقى الفوائد.
Ìwọ tó fẹ́ tọmọ yọrí ọ̀hún farawẹ́ni tí ò tọ́ tiẹ̀.
Òun farawé.
N tí o máa sọ ni pé dandan ni ká tọ́ ni.
Dandan ni.
Ṣèbí bàbá wọn náà jèrè òun.
Ọmọ mú kádàrá.
Òun náà kó bá jẹ tọmọ náà kì í sórí ibú. Bàbá wọn náà jèrè òun.
Bẹ́ẹ̀ ni.
Yóò kó bọ̀ nù.
Alọ́mọ mú kádàrá tiẹ̀ wáyé.
Jẹ́ ajáyé. Tọ́ bá mú kádàrá wáyé sábàbí kankan òbí dorí rẹ̀.
Sábàbí kan kí èdoríire.
عليك بأهل الخير.
Wá sílẹ̀ lẹ́ ń gbọ́.
إن شئت صحبة.
Ẹ wà dúà fẹ́ pé bọ́lọ̀ ń ṣe ṣe ọ̀fà.
Ẹ wà àdúrà ìfẹ́. Tó ṣe ọ̀fà.
Ẹ wà dúà ìfẹ́ tó lójú ìlú tó lè ṣe é.
Àdúrà ìfẹ́. Lójútùú tó lè ṣe bẹ́ẹ̀. Ọ̀tún wá ní lábẹ́ ìfẹ́.
Wọ́n tún wá ní lábẹ́ ìfẹ́.
Lábẹ́ ìfẹ́.
Ọlọ́fọ̀ gbọ̀n tẹ́ sọ ẹ̀.
ففي صحبة الأخيار تلقى الفوائد.
Bàbá olójòkú ọlọ́fọ̀ gbọ̀n tẹ́ sọ nílùú òjòkú yìí.
Wọ́n gbọ́.
Tọ́lọ́ mi ń bẹ.
Wọ́n bẹ.
Wọ́n máa fún yẹn ní ìró tí ò right.
Tí ò right.
Láti fi dàlú méjì rú.
Láti fi dàrú.
Ń tẹ́ sọ lójú tèmi lọ́rọ̀.
Ńlọrọ̀.
Bẹ́ẹ̀ yẹn sọ nǹkan mi àní gbà wọlé lèmi débẹ̀ ọ̀tọ̀ ni tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọ àdọ̀tà òjòkú.
Ẹ má sọ àádọ́ta wọn.
ففي صحبة الأخيار تلقى الفوائد.
Àwẹ́dẹ́.
ففي صحبة
Àwẹ́dẹ́.
الأبرار تلقى الفوائد. ومن جالس العطار.
Wọ́n ní kéèyàn ó bẹ́ẹ̀ ni rìnrìn.
Kó bá rìn.
Lọ́ọ́ fi débi tó ń lọ.
Lọ́ọ́ fi débi tó ń lọ.
ومن جالس العطار طاب بطيبه.
Tọ́ba. Wà máa.
ومن جالس الحداد لاقى السوائد.
Bàbá Imam.
Náà.
Àwẹ̀ ló dé yìí kí n tó bọ́ ibi tí mo fẹ́ wí gangan.
Àwẹ̀ ló dé. Bẹ́ẹ̀ ni.
شكرناك مولانا.
Mo tún fi ẹ̀ka tiẹ̀ dúpẹ́.
Ká dúpẹ́.
Sáwà tá a jọ parí lèsì lájọ bẹ̀rẹ̀ lọ́dún nìyí.
Sáwà la jọ bẹ̀rẹ̀ lọ́dún yìí.
الحمد لله على ما أفضته.
Bàbá olórí Zumura sẹ́lẹ̀yìn òkú ni sèwọ́n lọ́n dá wá sí ni.
Ọlọ́run dá wa sí ni.
إلينا من الخيرات والبركات.
Ọwọ́ ń sọ pé àwẹ̀ tó dé tá a rówó ra nǹkan.
Tá a rówó ra nǹkan.
Ọ̀ dúpẹ́ ẹlòmíín lówó ó ní gbogbo nǹkan kò lẹ́nu tí ó fi jẹ.
Lẹ́nu tí èyí jẹ́ àlàáfíà ò
Allah.
Ó wà ní kò rọjú jẹ.
sílẹ̀. Rọ́jú jẹ́. Allahu akbar. Àkọ́kùnmọ́lọ̀.
Rọjú jẹ.
Rọ́jú jẹ́.
شكرنا.
A ní kò lọ.
Kò lọ.
Àṣebẹ́kọ̀ ṣe rọ̀ tóun àṣojú àpáta lọ tọ́lọ́n bá mú yàn.
Tó bá mú yàn.
Yín?
شكرناك مولانا على ما أفضته.
Àṣì àkọ́kọ́ tàbá gbàwẹ̀.
Tábà gbàwẹ̀.
Àkọ́kọ́ ń bẹ̀ ni àtàfkìrù.
Allah.
Káàtì ẹ̀ ronú gan kí la ṣe fọ́lọ́
La ṣe fún un.
tó fi ṣe àkù.
Tó fi ṣe àkù.
Wọn ò tẹ̀lé mi lójókòó.
Náà.
إلينا من الخيرات والبركات.
Ìlú Òjòkú alálùbáríkà mo wà lónìí.
Bẹ́ẹ̀ ni ibẹ̀ la wà báyìí.
First Ramadan lecture mi Òjòkú mo ti ṣe.
Òjòkun bàbá ti ṣe.
حمدنا لأن الشكر
Gbogbo etí ń bá bọ̀ tẹ́lẹ̀ pre Ramadan lecture ni.
Ramadan ni.
لله وحده.
Kódà tànà yẹn náà pre Ramadan ni.
Ramadan ni.
Òní gangan lójú Ramadan.
Bẹ́ẹ̀ ni.
قنا الشر يا رحمن في خطواتي.
Èmi máa ń ronú tèmi pé báyìí kọ́ ni mo rí lèsì.
Báyìí kọ́.
Alhamdulillah.
Mo ń mì tìtì. Kí mo ṣe fọlọ́n tó fi mú mi dúró.
Kí mo ṣe fún tó mú mi dúró.
Kì í jẹ́ kí n lè kọsẹ́ fọlọ́n.
Kì í jẹ́ n lè kọsẹ́ fọlọ́run.
Tó bá sin tó fẹ́ sin jọ́ náà bàbá ta ni ò mọ̀ lọ.
Bàbá ta ni ó mọ̀ Ọlọ́run.
حمدنا لأن الحمد
Ìwọ náà tiẹ̀ ronú ibi tẹ́wu ti wú ọ́ tọ́lọ́hún ò pa ọ́.
Tí ò pa ọ́. Ronú.
Sọ lè sọ pé ọ̀lẹ́kùn pàápàá láti sísọdún ni ọ̀lẹ́kùn.
Ọlékùn.
Ọ̀rí bíbọ́ ọ̀lẹ́kùn ni.
Ọ̀ríro ni ìrònú rẹ̀ ò.
Ẹlòmíín tí èpè ọgbọ̀n ọjọ́ hospital ni wà, wọn sì ní yẹ omi lápá rẹ̀.
Kò ní yọ. Allah.
حمدنا لأن الحمد.
Ẹ wò mí, ẹni kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Àtàtìhìrù.
Àtẹ̀tẹ̀hìr.
Ẹ wá gbìyànjú, ẹ lọ fọra yín mọ́.
Ẹ lọ fọra yín
Ìwà rádaràda tí olúkálùkù ń ṣe é bọ̀, oṣù yọnu díẹ̀ jẹ́ apáti.
Ẹja pàtì.
Ìwọ obìnrin tó lágídí tó ọlọ́ọ̀ni dáná fọ́kọ.
Ọlọ́ọ̀ni dáná.
Oṣù tó lè wọná tó bá ṣe dáadáa lóde yìí.
Òun ló dé yìí.
Lọ parí ìjà.
Lọ parí ìjà.
Bọ́kọ̀ òbẹ́ ìwọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Kọ́ lè ba àrọ́nà lọ.
Kọ́ lè rọ́nà lọ gbágídílẹ̀.
Ó lọ àjọ kò sínú.
Àjọ kò sínú.
Ìta ń bá bọ̀ ká tó bẹ̀rẹ̀ àwẹ̀.
Ká tó kọ̀ntínú.
Àwẹ̀ wa dé, mẹ́jọ kọ́ntínú fa, mẹ́jọ ń tilẹ̀kùn àlùjánnà mọ́.
Wọ́n jẹ́ tì mọ́ ọ.
Àtẹ̀yìn ọkùnrin náà.
Ẹ̀yin ọkùnrin náà.
Màálùsì.
Màálùsì.
Òkú mọ̀ráta, òkú ayé.
Òkú ayé.
Iṣu tó wà lóko ọ̀wá kó délé, àlè lọ́lọ́ kó fún.
Àlè lọ kó fún.
Ìyàwó rẹ̀ kàn ní pé iṣu owó òdò ni ọ̀rí gbé wọlé.
Bẹ́ẹ̀ ni.
Gbèlè pẹ́ tiẹ̀ jí sáàrì, adìẹ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó ti yọ gbé lórí, tíyàwó ń pé àfẹlẹ́ yìí gán sàárì àkọ́kọ́ làbá wá adìẹ tì.
Láwọ́ àti.
Ọkọ gbé lọ.
Gbé lọ.
حمدنا لأن الله، لأن الحمد لله وحده.
Ọtún dá ẹsẹ̀ kẹsẹ̀.
Ọ̀dá ẹsẹ̀ kẹsẹ̀.
قنا الشر يا رحمن في الخطوات.
Ìkan lọ ti
Jẹ̀mọ́ ní náà.
Náà.
Al-ijtima lára ń ta gbọ́dọ̀ sẹ́nu náà wẹ̀ ní káríra wa kójọ.
Kárìíra wa kójọ.
Káríyàwó àtọmọ kójọ.
Ìyàwó àtọmọ kójọ.
Ká àdírẹ́sì ara wa.
Ká àdírẹ́sì Ó máa dùn.
Kínú ilé wọn máa dùn. Sàárì kí gbogbo yín jọ jí, ẹ bá ń bu àmàlà tèmi ìsínú, ẹ bá ń máka kí wọn náà gbé agbára wèrè kalẹ̀ lọ́ọ̀dẹ̀ kọ́ ọmọ rẹ orí ọsùn mọ́.
Ẹ bá mú. Orí ọ̀sùn mọ́.
Èwo ni bàbá tí ń sínú tọ́mọ rẹ wá ń họ lọ?
Ń họ lọ.
Wọn ní kí ló dé? Oní tí dáàdi bá ti ń jẹun, wọn èsè yẹn.
Wọn èsè
Wọn náìsì pa àwèrè ní ẹ̀ bí bá tiẹ̀ bá ń sọ̀rọ̀ ẹ tí wọ́n jẹun tán, ẹ̀rí tẹ́ ń wò hàn hàn.
Wọn ò ṣe é súnmọ́.
حمدنا لأن الحمد
Bí olè àkẹ́tì síbẹ̀ ẹ̀jọ̀ gbà wẹ̀ ni.
Síbẹ̀ ẹjọ́ gbà wẹ̀ ní.
Mùsù kan wojú rẹ̀, mùsù họ ni nígbà tó mọ lójú tó ní kí ni sí ọ.
لله وحده.
Dákẹ́.
Mùsù lélẹ̀ yóò ṣe bá ṣe o. Àṣọ yẹ kí ká romance ara wa nú àwẹ̀, bàbá.
Àwẹ̀.
Ká rapport, gbogbo nǹkan, love, kí ìfẹ́ ó jáde láàrin wa.
Ó jáde láàrin wa.
قنا الشر يا
Ẹ̀yin obìnrin, kẹ́ lọ mú abọ́ tuntun.
Kẹ́ lọ mú abọ́ tuntun.
Kẹ́ fi dáná fọ́kọ yín.
Dáná fọ́kọ.
Abọ́ tẹ́ kópa ọmọ yín ò ní lò sí ti ya yín lẹ́yìn ń lò.
Àbí.
Ọmọ yín ò ra tiẹ̀ náà.
Yóò ra tiẹ̀ náà o.
Ọkọ ló labọ́, ẹrù lé ọkọ lẹ́kọ́ ẹ̀dì, kì í ṣẹrù lé ọmọ ẹ̀ ṣèjọ́ kó lò ó.
Ó lò ó.
Ẹ wá tu abọ́jọ hàn gàngàn, bọ́fun náà bá ṣe lóru tó tàyín nípa tí ń rí lọ́kọ̀ọ̀kan tó bọ̀ lórí bọ́ọ̀kú náà dẹ́ bọ̀ ọ̀run.
Ọdẹ bá ọ̀run.
حمدنا لأن الحمد لله وحده، قنا الشر يا رحمن في الخطوات.
Gbogbo gbèsè wa tó ìdòní.
Ìdòní.
Ara yìí ọpẹ́, èmi rà yìí ọpẹ́ ní tèmi.
الحمد لله. قنا الشر يا رحمن في الخطوات.
Mo rà yìí ọpẹ́. Ramadan àkọ́kọ́ dé sí ẹ̀kejì, ẹ̀kẹta, ọ̀fà kí mo ti gbà.
قنا الشر يا رحمن في الخطوات.
Bẹ́ẹ̀ ni. President. Mo kí yín o.
Bàbá kì í.
Gbóyin mo kí ẹ má bínú ẹ̀yin bàbá, mo kí ẹ dákun.
Ẹ má bínú.
Mo ti bàbá wa olójòkú kí ẹ dákun.
حمدنا لأن الشكر
Àgbà yín ò ní dojúrú.
لله وحده.
Jẹ̀mọ́ ní náà.
نعم.
Ká fọra ọmọ ń bí rádaràda, ọmọ yín tí wọ́n skẹ́ẹ̀tì lásán wọ pálọ̀, ẹ lé wọlé.
Ẹ lé wọlé.
Ọmọ yín ti ń jáde bí ẹ sí òwò ẹ̀wù.
Tí ń jáde. Bí ẹ ṣe wẹ̀ o.
Ẹ dẹ́kun, ẹ ti Èkìtì wa ló dá yìí náà.
Ló dá yìí.
Èmi la Peter ní kápá.
Tá ní kápá ẹ̀.
Bó lọ bọ́ ọmọ rẹ dé kọ́ tó pátì pẹ́nu rẹ ò ká.
Ẹnu rẹ̀ ò ká.
Bó lọ bá dé.
Lọ bá dé náà. Ọlọ́run máa gbà ní.
Bó lọ bá dé. Ọmọ ọdún mélòó lágbára rẹ ò fi ká? Bàbá, ẹ̀yin tẹ́ bí àní.
Tẹ́ bí àní.
Ọba àpogójì ọdún lọ́dọ̀ bàbá àjọ ọ̀kú òní bàwí.
Ọ̀kú ń bá wí.
Wọ́n ní wọ́n ní àyín.
Wọ́n ní àyín.
Ìyá rẹ̀ dà?
Ìyẹ́dà.
Ọ̀sìn ní mi lọ bí ọmọ yìí fún.
Kò jọ mí.
Kò jọ mí.
Ìyá rẹ̀ ń wò kọ́kọ́ mọ fín nípa sọ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ara ìyá rẹ̀ lẹ̀rú ó ti wá bà ọ́.
Yóò ti wá bà ọ́.
Bàbá wa ń bọ́ ọmọ rẹ̀ yan òdì lọ́yẹ̀dẹ̀, ọmọ wa fi ń ṣe tó fẹ́.
Ó ṣe tó fẹ́.
Ọba yóò dìfá kò fi kí ọmọ, ó ti yàn ọ́ jẹ.
Ó ti yàn ọ́ jẹ.
Bẹ́ẹ̀ bá jà kò tó kó mọ̀ kí ọ, ó ti rí ọfín nù.
Ó ti rí ọfín báwọn.
Èmi tiẹ̀ fàyà rí fín lẹ̀, ẹni tí ń bájà tí ò rí mi fi ya ní bàjẹ́, ń máa ní jẹ ni. Ń sì bọ ọjà kọ́ra yè rí mi fín, ká parí ìjà kọ́ yàn mí jẹ gbé. Bọ́bí ò kí mi, èmi ò pé kí wá.
Wá.
Káàárọ̀.
Káàárọ̀.
Ó bí wàá ṣe ní kúnlẹ̀ yóò sojú èmi rẹ̀. Obìnrin wa kọ̀yìn sí mi, èmi wa kọ̀yìn sí ọ̀rí pọ̀ gọ̀, ọkùnrin tó gọ̀, obìnrin kọ̀yìn sí ọ, ìwọ náà wa kọ̀yìn.
Ìwọ náà wá kẹ́yìn sí i.
Oúnjẹ alẹ́ rẹ̀ sì ló jẹ sùn.
Ló jẹ sùn.
Ọ wá gba ọ̀gbẹ̀sán lára rẹ kí lè tó mọ́.
Kílẹ̀ ò tó
Ẹ wá.
حمدنا لأن الحمد لله وحده.
Ọ̀rí pọ̀ yàn ọ jẹ.
Ó yàn ọ́ jẹ.
Èyí ń jẹ àmàlà sùn mẹ́ta, ó wá kọ̀yìn sí ọ.
Ó kẹ́yìn sí ọ.
Ìwọ náà wá kọ̀yìn, owó rẹ wọgbó.
Ó wọgbó.
Bàbá, kábíyèsí.
Ọ̀mọ́núrò.
Èyí á máa jà níbi kówó rẹ wọgbó, ọ̀rí pọ̀ gbọ́n.
Ọ̀gbọ́n ọ̀mọ́núrò.
Èyí jẹun, ó jẹun, ó tún fi ẹran mẹ́rin sí i.
Fẹ́ràn mẹ́rin sí.
Ìwọ sì lọ fún lóúnjẹ.
Ìwọ lọ.
Ìwọ náà wá gbóúnjẹ lára tiẹ̀.
Ọ̀gbá.
Ẹ wá jọ kọ̀yìn, ó ti yàn ọ́ jẹ.
Ó ti yàn ọ́ jẹ.
Yóò máa rẹ̀ ni pé ọ̀rí wèrè. Fọ́ọ̀kàn mi wèrè lọkùnrin ibà.
قنا شر يا رحمن في خطواتي.
Ẹlẹ́bàá yóò bá anábì òní sọ̀fọ̀.
شر يا رحمن في الخطوات.
Ọmọ mi. Aligazi.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Àmì àtiwọ́ náà. Ẹ jẹ́ àfọ̀rọ̀ mọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́.
Ẹ̀yin ọmọ ajímù pàrágà. Tẹ̀fí ń fi ọ̀kadà sá 180 láàrin ìgboro.
Láàrin ìgboro.
Ọ̀pá yẹn, ọ̀pá yẹn, ọ̀pára rẹ̀ ń jọ kan.
Ọ̀pàrẹ̀ ńjọ́ kan o.
Allahu Akbar.
Ajímù pàrágà.
Ajímù pàrágà.
Ìwọ lọ jí láàárọ̀, ó kọ balabẹ́ igi tó ọmọ já àfihàn já.
Já, àfihàn já.
Èbó tẹ̀sí ń wò yẹn, kò sí sáìsì orí ibú tí wọn ò ṣe wáyé. Ọtí kẹ́ńdù fáwọn tó fẹ́ ṣe orí ibú kẹ́ńdù.
Fẹ́ sórí ibú kẹ́ńdù.
Wọ́n tún ṣe medium size fáwọn ọ̀rí báyìí.
Àwọn ọ̀rí báyìí.
Àwọn tún ṣe kan kéékèèké fáwọn ẹni ilẹ̀.
Fáwọn ẹni ilẹ̀.
Àwọn ṣe tẹ̀ ń pọ̀rọ̀.
Tẹ̀ ń pọ̀rọ̀.
Fáwọn òun ṣàgbọ̀rọ̀ sórí ibú láyé.
Sọ̀rọ̀ sórí ibú láyé.
وهجر الخمرة إن كنت فتى.
Bó lọ́wọ́ mọ̀ mi.
كيف يسعى في جنون من أقل.
Allah.
Ẹnu torí rẹ pé ńgbà tó jí iṣẹ́ di wèrè kílè tó sú.
Kí lè tó sú.
Iṣẹ́ di wèrè, ó jí sọmọlúàbí.
Ọjí sọmọlúàbí.
Ó wá sùn sínú wèrè.
Ó sùn nù wèrè.
Ẹ já lọ purify ara wa. Ká fọra mọ́ bàbá.
Ká fọra wa mọ́.
Tá a bá yẹra wa fọ̀ mọ́ la fi rí Ọlọ́run bá dáadáa.
Láfi rí bá dáadáa.
Gbé ẹ̀yin ọmọge tẹ́ tó lé ọkọ lọ tẹ́ lọ.
Tẹ́ ẹ lọ.
Tẹ́ ń da gbogbo àwọn ìyàwó bọ̀dá yín láàmú. Ẹ̀yin obìnrin kọ́ mọ́ ó dàgbà sílé yín, èébú ni.
Èébú ni.
Ẹ pé kalẹ̀ kẹ́ rí búùkù ẹ̀. Kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe? Mọ́kọ̀ wálé.
Gbogbo ọmọ náà ti dàgbà ju ìyàwó agbolé lọ yìí. Wọ́n sì ń to bàtà sílé yín, ẹ̀ sì ń wò.
Ẹ sì ń wọ́n ran.
Orí bẹ́ẹ̀dì tẹ́ ti ń súnmọ́ náà ti ń súnmọ́ náà. Ọmọ rẹ gba yàrá mọ́ ọ lọ́wọ́.
Gbà wọn lọ.
Tọkùnrin bá wà ó wà dúró ta tí wọ́n ìyànjú rẹ tán.
Tó ń ta ìwọ ìyá.
Àsìkò tó ló ń ta àwọn orí ibú ní sí ọ̀hún.
Bẹ́ẹ̀ni. Ọ̀kẹ́ báwọn o.
Ọ̀kẹ́ báwọn.
Ọ̀kẹ́.
Ọba ayé rẹ jẹ́ ni.
Ọba ayé ẹ jẹ́ sí.
Àwọn màmá òórùn máa ń kun yìí. Ah, lágbájá lálejò wọn ì ṣe tán. Èmi ní ẹ̀ ń ṣe. Kí ni ẹ̀ ń ṣe ní yàrá tọkọ rẹ fi ọ́ sí?
حياك فحفظه عليك وإنما يدل على فعل الكريم حياؤه.
Kí ni? Jàmá ẹlẹ́ẹ̀kẹta tá a fi sàwẹ́ ní kíni?
Jàmá. Ẹlẹ́ẹ̀kẹta.
Àtàzíkìrù. Ẹ wá máa pè Ọlọ́run.
Ẹ máa pe Ọlọ́run.
Ẹ máa pè é. Ẹ má jẹ́ káwé ó lọ lásán.
Ẹ má jẹ́ ó lọ lásán.
Ẹ máa pè Ọlọ́run kún. Ẹ pọ́ lọ́la lásùbà, ẹ pè lọ́sàn, ẹ pè lálẹ́.
Ẹ pè é.
Ọlọ́run tẹ́ ń pè ń bẹ́ẹ̀ sì ń pè ń àwẹ̀ tó wá fẹ́ láàyè ìpè Ọlọ́run láàfi di tí òfin ní láàyè mọ́.
Tẹ́ ń pè Tó fẹ́ láàyè. Ibi tí òfin ní láàyè mọ́.
Torí kò sáwẹ̀ tí ì láàyè, ọ̀ wo tí ò yẹ kó wò, ọ̀ gbọ́ tí ò yẹ kó gbọ́, ọ̀ àwẹ̀.
Ọ̀ wò. Ọ̀ gbọ́. Àwẹ̀.
Ṣé láyè sí làwọn ń gbàwẹ̀ sá?
Sáwẹ̀ là ń gbà.
Tó bá gbàwẹ̀ tó pé gbà tó bá dago 2 ọ̀sán yóò máa yinrin.
Yóò máa yinrin.
Pẹ̀lú ọmọ ẹ̀sìn òwò ẹ̀wù wọ̀nyí. Wọn abẹ́ jánà bíi gàlà.
Abẹ́ jánà bíi gàlà.
Pẹ̀lú níkà lásán.
Bẹ́ẹ̀ni.
Àti sinmi ìgàgà ò gà ò. Ọ̀ sì gbọ́dọ̀ lu ìjọba òní ṣèwọ̀ lọ lára rẹ ni.
Lára rẹ.
Wọ́n là wá yà sí.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀sì díjú ọ̀kadà ó pààyàn.
Ọ̀kadà ó pààyàn.
Àtúngbọ̀dọ̀ mọ́ ìyájú rìn. Àbí.
عليك بذكر الله في كل حالة
A tó ká má yájú bàbá.
وليس بمعدود ولا بمؤقت.
Èyí ó kú dànù rẹ. Mọ́tò tó gbà yẹn. Ẹ sì yàn bá débi dáadáa.
عليك بذكر الله في كل حالة.
Yóò dáa fún ọ.
وليس بمعدود ولا بمؤقت.
Lára ń tàbí sórí rẹ ní náà tó dá sórí rẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Náà.
آمين.
Jẹ́mọ́ ẹ̀ ní kí ni àkọ́kọ́?
Àkọ́kọ́.
Qira'atul Qur'an bitadabburi.
Allah.
Ẹ máa ké Qur'an nínú àwẹ̀ o.
Ẹ máa ké inú àwẹ̀.
Ẹ máa ké irú ètí wọ́n ń ké ká tó wọlé yìí. Ẹ lọ ra késẹ́ẹ̀tì ẹ̀.
Ẹ rà á.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Wọn ò ní gbọ́ nílé kankan, àlùbáríkà máa wọ̀ bẹ̀.
Àlùbáríkà máa wọ̀ bẹ̀.
Gbogbo késẹ́ẹ̀tì ibú tó wà nù mọ́tò rẹ̀ ń tẹ́ yẹn kàyẹ́kà ayé ara wọn lọ mú kú ò báyìí.
Yànká ayé ara wọn. Mú kú ń bẹ́ẹ̀.
Oṣù yọnu la wà.
Oṣù yọnu ni.
Ọgbọ́n gángbà ti sènù Ramadan náà ń bínú. Kí lọ́ọ́ fi pa ti ètò ọ̀sẹ̀ rẹ tó bá tún gbọ́nu Ramadan?
Kí ló yí Tó ń gbọ́nu Ramadan.
Ọmọ yín tó kéwú tẹ̀sí wòlímọ̀ fún wọn ò tọ́ mọ́. Ẹ sì ń wòran.
Wọn ò tọ́ mọ́. Ẹ̀ ń wọ́nran.
Báyìí àsálà báyìí sọ̀bòròbò báńkiri ọ̀gẹ̀dẹ̀ lọ, ẹ fẹ́ fi bá yí ọmọ jẹ́.
Sóbòròbò. Ẹ fẹ́ bá yí wọn jẹ́.
Èrè bíntínù, èrè alẹ́ ni ẹ retí.
Èrè alẹ́ ni ẹ retí.
أكثر به طول التهجد دائما.
Ọmọ mi. Kúránì ni ẹ máa ké tààrà.
Ẹ máa ké.
Ẹ̀yin ìyá ìyá, ẹni ọmọ yẹn bá yẹn rìkọ́dù ẹ̀ sórí fóònù.
Náà. Bá rìkọ́dù ẹ̀.
Ìgbókùwọ́tẹ́ gbọ́n kó tó.
Ó tó.
Ẹ máa plé rẹ̀.
Ẹ máa play rẹ̀.
Gbọ́ tó fi sùn lọ ni màláìkà ò ní kú lọ́dọ̀ rẹ̀.
Kò ní kò lọ́dọ̀ rẹ̀.
وتلاوة القرآن في الأحيان.
Ẹlẹ́ẹ̀kejì jẹ̀mọ́ wa.
Ẹlẹ́ẹ̀kejì.
Kìyàmù lẹ́yìn bí Ramadana bá dé, ẹ máa rọ́jú dìde fọlọ́run lóru.
Ẹ máa rọ́jú dìde.
Ẹ nàró wa náà sùn níyà. Nígbà táwọn aláìní kan ṣe ń sùn lọ́wọ́, ẹ̀yin ẹ dìde ẹbẹ lọ́hùn.
Tá bá ń sùn lọ. Ẹ dìde ẹbẹ̀ lọ́hùn tí.
Òru ni ẹ máa pín nǹkan, òru ni ẹ yanjú rẹ̀.
Òru náà fi pín.
Ẹ̀hẹ́n. Àràkà.
أراك بطول الليل.
Ó ní mo rí wọ.
Mo rí wọ.
ويحك نائما.
Gbogbo òru rẹ̀ wá fi sùn tán.
Ọwọ́ ìsùn tán.
Wọ́n lọ jí dáadáa, lọ jí dáadáa, ọ̀ jí re.
Ọ̀ jíire o.
Torọ́ ọ̀tọ̀rọ̀ nǹkan tilẹ̀ fi mọ́.
Ọ̀rí nǹkan tọrọ tílẹ̀ yìí mọ́.
وغيرك في محرابه يتهجد.
Allah.
Àwọn yòókù rẹ̀ sì mẹ́tẹ́ ń bẹ lọ́hùn.
Tán bẹ lọ́hùn.
Tọ́lọ̀ ń pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́ tí ń fi kún oore wọn, ìwọ wá ń sùn.
Ìwọ wá ń sùn.
Báńkì kan kékeré kékeré.
بقصر نومة تعطى مرادا.
Bàbá àgbà.
Bàbá.
Wọ́n ní kó oorun ó mọ́ pọ̀.
Kó má pọ̀.
Lọ́wọ́ rẹ̀ fi tẹ̀ tó ń fẹ́.
Yóò fi tẹ̀ntọ́ ń fẹ́. Kó má pọ̀.
Ọ̀sùn fa.
Fa.
Ọ̀hún tó fi ń jiyàn pọ̀ jẹ sàárì.
Ọ̀jẹ̀ sàárì.
Kò jí sèé jẹ́ tán. Àwọn tọrọ rẹ bó oúnjẹ oúnjẹ ní bàbá.
Oúnjẹ ní.
Ọbẹ̀ ní ẹran bẹ̀.
Ọbẹ̀ ní.
بقصر نومة.
Olórun bìlísì egbò àtàkàkà harun ìmọ̀.
تعطى المرادا.
Ilẹ̀ wa mọ́ olùwà látara oúnjẹ sàárì ọmọdé jẹ́ kí ni?
Ẹ jẹ́ kí ni?
Ẹ wọ ọwọ́ yín ni gbogbo ẹ̀ bá wa lẹ̀ mọ́ lọ́rùn ọwọ́, kódà kò lè sin wọ́n tó yìí sùn.
Allah.
Oorun òsì.
Oorun òsì.
وتسلم من عدوك من أعادى.
Olùwọ́ tó bá máa jí sàdúrà lóru, ọ̀tá rẹ̀ ò lè kápá rẹ̀.
Tó máa jí sàdúrà. Kò lè kápá rẹ̀. Allah.
Ẹni tí ń sùn lọ̀tá máa gbá mú.
Ní máa gbá mú.
Kórèkó sàwọn àtìláwí ń bọ̀ lóru, ó ti dágbére ní mítìnì ní 2:30 tó débọ̀, la ilaha illallah, yóò padà, eléyìí ò sí súnmọ́ o.
Èyí ò ṣe súnmọ́.
Ó tún jẹ ló tún padà ń 4:30 tó tún bọ̀.
Ó tún bọ̀.
Yóò dé ní 5 over tó yẹn náà fìlà lọ́wọ́, 6 yọ̀ ń sálámà àṣùbà lọ́wọ́, kò ní wá mọ́.
Kò ní wá mọ́.
Ẹni bá sùn ní nǹkan sí yóò kàn wú ọ lódó lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni.
فنائم كل وقت لن يفوز.
Wàtàdọ́rù wà inda sahar ní sáàrì.
Ní sáàrì.
Ẹ gbọ́, tẹ́ bá jẹ sáàrì tán, ẹ tún ẹ má kánjú sùn.
Tẹ́ jẹ sàárì tán. Ẹ má kájú sùn.
Ẹ ra wọ́n ra ṣẹ̀ṣọ́ lọ.
Ẹ bẹ́ẹ̀.
Àlùbáríkà ń bẹ ní sáàrì.
Bẹ́ẹ̀ ń sáàrì.
Ha, wọn ò gbọ́ mi.
Náà.
Ẹ gbọ́ mi.
Náà.
Sẹ́yìn tí náà bá mọ́ bọ̀, ìkẹ́ Ọlọ́run ní ń sọ̀kalẹ̀.
Tílẹ̀ mọ́ bọ̀. Allah sọ̀kalẹ̀. Ìgbà lórún máa
Sáàrì ní máa fóònù àlè.
Ní máa fi fóònù Sọ ti jí.
Ẹ̀ ló sọ ti jí. Kò sì jíyàn ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ o.
Ìyàwó àtọmọ ńlé o.
Ẹ̀ ló bébì mi, ta ni bébì rẹ̀?
Ta bébì rẹ̀?
Obìnrin wa ń pè wọn náà ní bèbí, inú rẹ̀ ń dùn. Bèbí wọn bèbí wọn, àyà múmúde múmúde, ṣé bèbí ni ọ́?
Ṣé bèbí ni ọ́ sá?
Òun ni máa jí àlè.
Oníjì.
Kò sì ní jíyàwó àtọmọ. Èyàn ṣe kọ̀ láti 10 Di 5 dájí.
Five dájí.
Bí ìbáṣẹ ti ń wà bínú Ọlọ́run.
Ẹ a ní mi ò sùn mọ́.
Ta ló ń pè? Ìpè tó pè yàn máa pè Ọlọ́run bẹ́ẹ̀ bọ́ọ̀lù bá ní máa dán ọ lóhùn.
Pé Tí ò bá ní máa dán ọ lóhùn.
فنائم كل وقت لن يفوز.
Jàmá.
Jàmá.
Májẹ̀mú àwọn ẹni kí tún ni.
Kí tún ni?
Wàlìjùlùsù máa sọ́ọ̀lì hìnà.
الله أكبر.
Allah.
الله أكبر.
Allah.
Wọn ò gbọ́ mi yé. Bàbá tá a bá tún wá láàgbà wẹ̀
أكرمكم الله.
Àgbàwẹ̀.
ẹ máa jòkó láàrin àwọn olóríire.
Láàrin àwọn olóríire.
Ọpọ́n ayò ẹ fún egbò ńlẹ̀.
Ẹgbẹ́ kó ńlẹ̀.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ mọ́ jòkó ń jọ́yìntì ẹ pa àfa kan bá yín ṣàdúrà.
Bàbá bá yín ṣàdúrà.
Èyí tẹ́ ẹ ṣe ń tó tèsí tó lọ kò gbé yín.
Kò gbé yín. Lúdò.
Wàhálà yìí gbé yẹn.
Wàhálà yìí Àdúrà ní gbé
Àdúrà ní gbé yẹn. Ẹ jòkó pẹ̀lú àwọn ẹni rí ẹ máa lọ bẹ́ẹ̀.
Ẹ lọ bẹ̀.
Kábíyèsí náà dá tó dálẹ̀. Ẹ skul kò pè mí ẹ gbàgbé ẹ. Bàbá ló pè mí.
Bẹ́ẹ̀.
Bàbá ní ó yá mọ́ ó dá rí ẹ. Ha Ramadan àkọ́kọ́ ìlú mi ni òsì fẹ́ gbọ́n pa.
Ramadan Allah.
Ìfẹ́ nù.
Ìfẹ́ nù.
Mo ní kódà tó wà ń bẹ̀ ń sì mú kú òfin yìí. Torí àwọn náà fẹ́ràn wa.
Fẹ́ràn wa.
Bá a bá lọ bìkan báyìí a máa gbéfẹ́ hàn.
Wọ́n máa fìfẹ́ hàn.
Bẹ́ẹ̀ ni ẹni orí mi tó rojú ń yàgò fún ni.
Bẹ́ẹ̀ ni bàbá ó yà ni o.
Àwọn yà ni o torí ìmọ̀ tó wà lọ́kàn rẹ̀. Ìyẹn wò mí lọ́kàn lójú rẹ̀ ń jò bí iná làbùlàbù.
Jò bí iná làbùlàbù.
Èmi ò sì láyà. Òdodo ni.
Òdodo ni.
Wọ́n ní nǹkan tí máa mú kéèyàn ó ṣoríire láyé àbí téèyàn bá fẹ́ parun kílàtul haya kéèyàn má ní tìjú wà kílàtul khawf kéèyàn má ní ẹ̀rù ò bà mí gbogbo nǹkan mo lè ṣe.
Téèyàn fẹ́ Kó má ní tìjú. Ẹ̀rù ò bà mí. Mo lè ṣe.
Ah! Mẹ́wàá ó ṣèlú ẹ̀.
Mẹ́wàá ó ṣèyàn o.
Èmi ẹni títí ẹ bá ti dàrú èmi bá dà nǹkan pọ̀.
Ó yìí bá dà nǹkan pọ̀.
Bàbá mọ́tò tó dáa ni ó jìn ní odò gbà ó ìfúnpá ó sì ga nísìn kò ní fọkàn ohun tó dáa ni ó bàjẹ́ láyé yẹn.
Bẹ́ẹ̀ ni. Yóò sì ga nísìn. Yóò bàjẹ́ láyé yàn.
Ó lè mọ̀ọ́mọ̀ kó lọ tọ́ ọbọ̀ epo yóò sì fi ra wáìtì rẹ̀. Ọmọ abínú pé èmi àní fọkàn mi wò kí sì ló ń wọ̀ àkísà.
Àkísà. Àní mo mọ̀ọ́mọ̀ ni. Jájá.
Èyàn bó lórí ibú ṣe jájọ ta síra wa. Ẹni tí ò ní tìjú mọ́ sì bá mọ́ bá dà nǹkan pọ̀.
Mọ́ bá dà nǹkan pọ̀.
Yóò bọ̀ ọmọlúwàbí rẹ jẹ́ o.
Yóò bá jẹ́ o.
Náà.
سواء زاده الله لفسادا.
Jàmá.
Naam.
Káwá bẹ̀rù Ọlọ́run gbà lọ́wọ́ mi.
Ká bẹ̀rù Ọlọ́run.
Bó o lọ wí.
وإن السلب لم يفعلك شيئا.
Ó ní wọ́n tó bá máa jí lóru ṣàdúrà.
Ọmọ jí ṣàdúrà.
Wọ́n ó já ọbọ̀ tì.
Ọjà bọ́tì.
Jàmá.
Náà.
Mo fẹ́ ká mọ irun tá a fi ń ṣe Ọlọ́run bó ṣe dùn Ọlọ́run tó.
Allah.
Oníkan náà wòlíì.
Nínú àwọn wòlíì.
Ó wá lọ́rẹ̀ẹ́ kábíyèsí.
Ó lọ́rẹ̀ẹ́.
Bàbá olójòkú of Òjòkú land.
Náà. Náà. Kábíyèsí o.
Ẹ káre ẹ máa mú lára wọn díẹ̀díẹ̀ bá ń nà sẹ́lọ̀.
وإن السلب لم يفعلك شيئا.
Èyí mọ́ wọn lábẹ́ ẹ máa ẹ sáà máa ti bọ́ra wọn.
سواء إذا أيقظت
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó bá lè jí lóru fújì.
ليلا اجتهادا.
Tó jí lóru tó gbìyànjú. Wọn lè ní pàṣẹ fún ọ.
Kò lè rí pàṣẹ fún ọ.
Wọ́n mú ọtí.
Wọ́n mú ọtí.
Because wọ́n ti ẹ gbójúlé tẹ́ fẹ́ pa ọ́ náà ni pé alòru làwọn.
Alòru.
Òru ni wọ́n náà ń lò lọ́wọ́.
Òru ni wọ́n náà.
Òru òjò kọ́ lòru ni.
Bẹ́ẹ̀ni.
Allah.
Ẹjọ́ níní. Tó bá sùn pẹ́rẹ́.
Ọba sùn báyìí. Wọ́n delete orí rẹ ni.
Bẹ́ẹ̀ni. Nẹ́tíwọ̀kì sá lọ́nà.
إذا أيقظت.
Jẹ̀mọ́ ẹni náà.
Naam.
Ẹ̀ sì dá mi lóò mọ́ nílùú òjòkú.
Ọ̀rẹ́ méjì.
Ẹ̀hẹ́.
Náà.
إذا أيقظت.
Jẹ̀mọ́.
Ọ̀rẹ́ méjì.
Wòlíì yìí wá gbàlejò kan.
Ó gbàlejò kan.
Àlejò nífa.
Àlejò ní o.
Òun náà sì já àfa.
Òun náà jẹ́ àfà.
Ló bá délé ọ̀rẹ́ rẹ̀.
Délé ọ̀rẹ́ ẹ̀.
Ẹ máa gbọ́.
Náà.
Oorun àkọ́kọ́ tí ó sùn bínú sí rún nù.
Bínú sí rúnú.
Àmọ́ tó jẹ.
Àmọ́ tó jẹ.
Àmọ́ tó jẹ.
Àmọ́.
Ní a bá yan ọmọ kan tì í.
Ọmọ kan bá yàn.
Kó wọn bá gbé pò. Kí lè tó má yóò lọ tọ́lẹ́tì fi gba 20.
Allah.
Ní sàǹdà yàyàyà.
Ní dayaya.
Ọlọ́run ti aṣẹ́bọ̀ fúrọ́ ẹ̀ kí máa jò.
Máa jò.
Nǹkan ṣe é ó ti aṣẹ́bọ̀ máa jò ní jò.
Jò tọ́hún ò dá.
Irinṣẹ́ Ọlọ́run máa pọ̀. Bẹ́ẹ̀ bá yàgbẹ́ lẹ̀ mọ́kànlá kílẹ̀ tó mọ́ ojú rẹ̀ ó sì jì kòtò.
Ṣòkòtò sòdì rẹ nísìnyí. Ọmọ fọmú àgànná nísìnyí.
أيا نائما في الليل دون تهجد.
Jama.
ففي ليلة وقت لنيل الإجابة.
Kábíyèsí. Ó ní mo pè é.
Ó pè é.
أيا نائما في الليل دون تهجد.
Ìwọ tó ń sùn lóru. Tó wáwá bọ́ sí rí ìyọnu Ọlọ́run kọ́ tiẹ̀ gbìyànjú díẹ̀.
Ó gbìyànjú díẹ̀.
Ó gbìyànjú.
ففي ليلة وقت
Àsìkò kan bẹ lóru.
لنيل الإجابة.
Tó ọba ilé ní òru tó ní àsìkò.
Tó lásìkò yẹ.
Àdúrà ló sì gbà lójú ẹsẹ̀.
Àdúrà ò sì
ففي ليلة
Ọlọ́run fi àsìkò ń kí àsìkò náà.
Ọlọ́run o.
وقت لنيل الإجابة.
Jọ́kìnní bàbá ìgbọ̀nsẹ̀ ò dá.
Ìgbọ̀nsẹ̀ ò dá.
Ọmọ imam.
Náà.
Jọ́kejì ìgbọ̀nsẹ̀ ò dá.
Ìgbọ̀nsẹ̀ ò dá.
Jọ́kẹta kò dá.
Kò dá.
Jọ́kẹrin kò dá.
Kò dá.
Ọmọ yóò sì sùn.
Kò sùn.
Tòrútòrú ní gbègbè.
Ń gbègbè tiẹ̀.
Ó wá di jọ́ karùn-ún.
Ìjọ karùn-ún.
Ọmọ yẹn wá sùn díẹ̀.
Ọmọ yẹn sùn díẹ̀.
Ìgbẹ́ tí wàá gbọ́n wáyà gbẹ́rẹ́ fúrù ló bá jí.
Ló bá yí.
Ah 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 ah. Ó ní nímta ọ̀sùn.
Ọ̀sùn.
Ẹ̀gbọ́.
Náà.
La'natullahi alayk.
Allah.
Ó ní bọ́ọ̀ ṣe sùn Ọlọ́run sì kọ́ ọ́.
Sọ fọmọ bẹ́ẹ̀.
Àáfàá tí wọ́n á gbọ́ nínú ilé.
Àfáà tó ń gbọ́nú lé.
Ọlọ́run ṣe wáàsí fún ọ sì gbà á.
Ọ̀ sì gbá.
Ó ní wo ẹ̀ẹ̀kan péré ló sùn.
Ẹ̀ka péré ló sùn.
Tí ò ráàyè gbígbẹ rẹ̀ lọ sípè. Ó ní wo ọdún tọ́lọ́ ti ń kìlọ̀ fún ọ náà tó tẹ̀lé tọ́lọ́run.
Tó tẹ̀lé tọ́lọ́.
Ọlọ́run ò ṣe bínú sípèlé ọ.
Ṣe bínú sépèlé wọ.
متى ترتقي إذ أنت في الليل نائم.
Kéyìí máa jẹ́ wáàsí fún àtàbá ga.
Tá a ga.
Bẹ́ẹ̀ bá ṣe mistake tó bá ṣe àpò ẹ̀ka ẹ̀ tí máa bínú.
Ẹ̀ka ẹ̀ tí
Àwa náà ṣe Ọlọ́run tó ga.
الله.
Kápẹ́ nípa ti ṣe lórí àti ṣe àní sáàsẹ́kù lórí oyè ni.
Sásẹ́kù lórí oyè. Kálámù.
متى ترتقي إذ أنت في الليل نائم.
Ọlọ́mọ tí ń sìn ọ bọ̀ láti bí ọjọ́ márùn márùn tí ń gbégbé rẹ̀ yóò gbé ẹ̀mọ́ kànlá kílẹ̀ tó mọ́.
Tí ń sìn ọ́ bọ̀. Gbégbé tí ò sú. Ilé ò tó mọ́.
Ó wá sùn díẹ̀, ó wá ní kọ́ lọ́n kọ́.
díẹ̀. Ah, ah.
Ó ní wo iye ìnira tí wọn náà sì ṣe pẹ̀lú Ọlọ́run. Ó ní kò kọ́ ọ.
Kò kọ́ ọ.
Ẹ̀ẹ̀kan tí ẹ̀ lè yẹn sùn lọ bínú, ìwọ bínú yìí.
Lọ bínú
Wo ìgbà tó ti ṣe tọ́lọ́run mọ́ tọ́lọ́run tí ó sì bọ́ ọjà.
Tí ó sì bá ọjà nítorí ẹ̀.
Jẹ̀mọ́.
Jàmá.
Ẹ jẹ́ àdì ọkàn àwọn bẹ́ẹ̀ bá ṣe à.
Ẹja dì í mú.
Ẹ jẹ́ ká rí gbámú pé bóun bá ṣe àtòkèrè sí àlàáfíà rẹ́sẹ̀ rẹ̀.
Láfi rẹ́sẹ̀ rẹ̀.
Ọlọ́run náà rí tíá.
Ọlọ́run náà rí tíà.
Àmọ́ kò react sí à.
Kò yá ti ṣe à.
قم الليل هذا في الكتاب إشارتي.
Ilé ìwé wa ń bí ní ìdí mọ́sálásí.
Nídìí mọ́sálásí.
Naam.
Ká tó kọ́ kíláàsì tó pọ̀ tó báyìí lọ́yẹ ká tó kọ́ mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Because ilé ìwé Islam ni. Ẹ gbọ́, Òjòkú Muslim
College.
College.
Secondary school àbí?
Bẹ́ẹ̀ni.
Secondary school.
School.
Ibẹ̀ la wáyà àbí?
Ibẹ̀ la wà ẹ́.
Ẹ dá mi lóhùn. Tí ọmọ yóò bá rí létí wọ́n ti máa practice ẹ̀sìn, kí ni àwa kọ́ níbí?
Kí náà wá kọ́ ń bí?
Kí wọ́n máa kírun lọ kójó òde.
Kójó dé.
Ọlọ́mọdé àrí atẹ́gùn bú.
Àmín.
Ìyẹn àwa ya apá gi.
Àyà apá Tí ò ní kún.
Ọmọ wo ní òrè bá tí ò ní kú? Ah!
Ah, Àmújù.
Àbí kó rùn mú àmújù. Kó yìí ó máa kọ́ ọmọ lórí ìrun.
Ọkọ. Ìgbà ńlá ni.
Àbí
Náà.
kéèyàn má ṣẹlẹ̀ dáadáa kọ́ọ̀rùkù kẹ̀kẹ́ ó ta ọ́ ní imú bò lọ wíjẹ.
متى ترتقي إذ أنت في الليل نائم.
Ìrun jánu. Ọmọ imam.
Náà.
A nídìí bọ́ńdùpáànù, a nídìí 20
20.
Láti ṣe mọ́ṣáláṣí dáadáa.
Láti fi ṣe dáadáa.
Ká gbé kí n gbé látọ̀dọ̀ yín, ẹ jẹ́ n gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ tí mo fi ní kí n gbé látọ̀dọ̀ yín.
Sẹ́ẹ̀mọ̀dé.
Èmi yín lọ́mọ tá a jọ bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ̀.
Ẹ ti mọ̀.
Àjọ bí ni.
Bẹ́ẹ̀ni.
Alálùbáríkà sì ni.
Alálùbáríkà ni.
Òní tọ́jú mi ní Mọ́kà àti Fújì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa yìí oúnjẹ rẹ̀ la máa jẹ.
Àti Fújì. Bẹ́ẹ̀ni.
Èmi yín sì jọ bí ni.
Àjọ bí ni.
Àsìkò tó náà fẹ́ ga sí ni.
Ga sí ni.
À á gbé nǹkan kan lọ́rùn ni.
Àgbékọ lọ́rùn.
Àní nílà má jẹ́ ṣe tí ó dùn mọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Bó lọ wí.
قم الليل هذا في الكتاب إشارتي.
Ẹ̀yin pẹ̀lú rẹ̀.
Pẹ̀lú ẹ̀.
Bọ́ọ̀dù mélòó lẹ̀ ń rà?
Bọ́ńdù mélòó lẹ̀ rà nínú ogún?
Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀ ọmọ imam. Olóyè kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Olóyè tèmi náà.
Olólùfẹ́ bàbá.
Ẹ̀nàró.
Bàbá ní ẹ̀nà.
Èló?
Èló?
Bọ́ǹdù mélòó la fẹ́ kẹ́ rà?
Bọ́ńdù mélòó Ẹ̀mí yín rà nínú ogún.
Lẹ́mí yín rà. Èló náà ń ta?
Èló?
Èló? Ní èsè kèése kìíní. Ẹ ordinary 53, 54 ní ordinary, àmọ́ kọ́lọ̀ ni o. Ọlọ́wọ́ èyí tí wọ́n lẹ̀ ká mọ́ o tó náà ní sọ́sẹ̀ òyà ẹ̀dá mi lóhùn, mélòó lẹ́ẹ̀ fi jíṣẹ́ fún un?
Mélòó?
Òyà mélòó sẹ́?
Mélòó?
Òyà ẹ̀sán ẹ̀tì mọ́ dédé tó lè ṣe dárò níní rárá lòní lòní jẹ́ ẹ̀yin mo kọ́kọ́ pè, mo sì fẹ́ gbọ́ iye kan. Òyà ẹ̀yin gángan fúnra yín lè ra 10.
Ẹ̀lera 10.
Ìlú 500,000 lójú ọmọ ìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Òyà ẹ̀sọ́ ẹ̀sìpọ̀ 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 ẹ̀sìpọ̀.
Ẹ̀sìnpọ̀ mélòó?
Ilé Ọlọ́run la fẹ́ kọ́ fa kálukú ló lé tí ń sùn níbí.
Bẹ́ẹ̀ni.
Sáà ní jogún lé fọlọ́ ni.
Àjogún ẹ o.
Ẹ̀hẹ́n, òyà. Wọ́n láwọn fúnra wọn ra méjì.
Méjì.
Ẹ sọ pé Ọlọ́run tóbi ni.
Allahu akbar.
Ẹ ra méjì. Ẹ bá ń wà tó ṣe pé 50 kìíní kan ni 50 kílẹ̀ pé ẹ bá ń sọ fún kó ra mẹ́rin.
Kóra mẹ́rin.
Ẹlẹ́mi mo sọ bá o.
Ẹni bàbá náà.
200,000 plus. Ara ò ní ní.
Ẹ jíṣẹ́ bàbá.
E ti ọmọ mẹ́rin tó jẹ́ ní ara ò ní ní.
Tó jẹ́ bàbá ó sọ bẹ́ẹ̀.
Ẹ wo iye orí tí ó kírun bẹ̀ láyé.
Tí ó kírun bẹ̀ láyé.
Èmi là ń kọ́. Àti kọ́lé mi tó lé ní 50 million.
Bẹ́ẹ̀ni.
Akọ́lé mi tó lé ní 60 million. Wọ́n sì gbé akó mẹ́jọ kan ní.
Níjọ́ kan.
Kí làní lè kọ́lé fọlọ́run fún?
Fúlàní kọ́ fún.